Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run, oore ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́ mọ bẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa tabi'ina lahu bil ihsan ila yawmiddin. Alhamdulillahi rabbil alamin ala ini ami bibako iru ifi jasadi. Laka alhamdu maulana Olúwa ala kulli ni'mati wa min jumlatina ma kulina laka alhamdu, laka alhamdu ya za judi wal majidi wal ula. Tabarakta tuti ma tasha'u wa tamna'u Rabbul alamin ala. Adúpẹ́ fún Ọlọ́run, alhamdulillah. Asẹ́yìn fọlọ́run, alhamdulillah. Asogo fọlọ́run, alhamdulillahi Rabbul alamin. Kí la fẹ́ rò? Kí la fẹ́ rò? Téèyàn wà ní àti wá ro gbogbo àwọn nǹkan yẹn papọ̀, a wà á rí i pé kò sọpẹ́ nú ẹ̀, wàláì kò sí. Èwo la fẹ́ rò nínú oore tọ́lọ́run bá ń ṣe fún wa náà? Sọ́lọ́run ò sí ọ lóore ni? Ṣé ó ṣèmi náà lóore ni? Farabalẹ̀, ó rò dáadáa ni. Wo ibi tó ti bẹ̀rẹ̀, wo ibi tó o bá dé, ibi tó tún kù tó ń bá lọ ná, bó ló ṣe parí ẹ̀. Àkọ́kọ́ fọmọnìyàn òun náà ni kó nú nípa ìrìn àjò òun láyé, bó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ̀ débi tó fi dé dúró yìí, àti ibi tó o bá dé, àti ibi tó parí ẹ̀ sí, ibi tó yẹ ọmọ rò wá nínú. Ìbẹ̀rẹ̀ wa la mọ̀ yìí, àsìkò tá a wà iná la tó wà nínú ẹ̀ yìí, èyí tó tún kù tí ó parí kí la wá mọ̀ sí. Wèrè tó mọ̀ ya wèrè kọ̀ mọ̀ pé wọ́n mọ̀ ya wèrè. Allah akbar. Ó bẹ̀rẹ̀ bí èèyàn ṣe bẹ̀rẹ̀ náà ni, ń gbọ́ ya lọ́dà nìkan lọ́ba mú gbà wèrè. Ìní ya wèrè lọ yẹn kọ̀ wá sẹ́ni tó sọ pé bí òní wòsàn o, ọ̀nà tí wèrè kan bá ti jájà irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Bọ́lọ́run bá dé tó fẹ́ wòsàn yóò wòsàn nù. Ẹlòmíì ó sì bẹ̀rẹ̀ wèrè rẹ̀ náà ní ìparí ayé ẹ̀. Èyí tó túmọ̀ sí pé ibi tó ti bẹ̀rẹ̀, ó ronú Ọlọ́run ọba lórí ẹ̀, ibi tó ọba dé, ìrònú Ọlọ́run ọba lórí ẹ̀, ibi tó tún kù tó parí rẹ̀ sí, ó ronú Ọlọ́run lórí ẹ̀. Ìrònú Ọlọ́run ni ó jẹ́ kó ọmọ pàtàkì àti máa dúpẹ́ fọlọ́run ọba tó mú mi bẹ̀rẹ̀, ọba tó mú mi débi tí mo dé dúró, ọba tí ó tún mú mi yọrí ẹ̀. Ọlọ́run jẹ́ n parí ẹ̀ bí ó dáa. Àmọ́ dúpẹ́ fọlọ́run ọba náà. Ọlọ́run dákun mọ́ṣẹ́ àgbọ̀pẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ́ṣẹ́ bá ní kí ànábì, àwọn aráalé ànábì, Gbogbo àwọn tí wọ́n gbà fún Ànábì pátápátá, ọlọ́mọṣẹ́ bá nípa wọn pọ̀ kí Ọlọ́run. Àwọn àfáà tí wọ́n rólé àwọn Ànábì, gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn àgbà àfáà, àwọn àfáà àgbà kan làwa náà bá láyé tí wọ́n ti lọ, tó yẹ pé lásìkò táwa náà gbọ́njú pé àwọn àfáà rèé, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wá ti lọ. Gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n ti lọ, Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá ní foríjì àwọn náà. Àfọlá abẹ́ àfibẹ́ lọ́hún fún gbogbo àwọn òkú tiwa náà, ìbẹ̀rẹ̀ látòrí ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé dúró, Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá ní foríjì àwọn náà. Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní gẹ̀ wọ́n. Àfọlá abẹ́ àfibẹ́ lọ́hún gbogbo àwa tó ṣẹ́kù, Ọlọ́run bí àdúrà mi, Ọlọ́run fáwa náà níṣẹ́ rí ṣe. Nígbà tí ó ṣàdúrà fún kú, kò ṣàdúrà fún, àdúrà rèé gbà, àdúrà ẹyọ kan tí ò ní gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ń kú, kò sí, Ọlọ́run nìkan ni ò ní kú láéláé. Kò ṣàdúrà fún kú, bọ́ bá ti dé ó ti dé náà nìyẹn. Ọlọ́run o, àwa náà wá fọlá dédé àsìkò yà fi bì ọ́, gbogbo àwa tó ṣẹ́kù náà, táwa náà padà di ẹni tí wọ́n padà máa ṣàdúrà fún jọ́ kan. Àsìkò tá a wá wà ń bẹ̀ yìí, ìwọ ọlọ́ba ló fún yẹn níṣẹ́ rẹ̀ ṣe, Ọlọ́mọ́sà fún àwa náà níṣẹ́ rẹ̀ ṣe, Ọlọ́run fún àwa náà níṣẹ́ rẹ̀ ṣe. Àwọn ẹni ìṣáájú kan ti lọ, wọ́n ṣiṣẹ́ rẹ̀ téèyàn mọ̀ pé wọ́n ṣe dáadáa lẹ̀ sáyé. Òun náà ni gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n ti lọ, ọmọ báwọn àfáà ṣe kọ́ ọmọ ń kéwù ni. Wàláì oúnjẹ àwọn àfáà la jẹ, omi àwọn àfáà la mu, a ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ ni, láì gba ₦1 lọ́wọ́ wa. Iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀ náà ni. Ọmọ mi ìbá ti ya wèrè, ìbá ya wèrè, ìbá ya wèrè láyé, wọn ó gbọ́ lálìkí àmà. Ṣùgbọ́n ọlá àwọn àfáà náà lọ́lọ́run fi ṣàtúnṣe oníkálukú náà. Gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, Ọlọ́run dákun mọ́ṣá bá ní ṣàánú àwọn náà. Àwa náà Ọlọ́run fáwa náà níṣẹ́ rí ṣe. Wọlá yìí àpọ́nlé tá a fún Ànábì wa Muhammad. Kásì bisimilayi kúrò wallahu lílàáfi. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Ọlọ́run mọ́sá ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Òòjọ́ tá a ti ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run tí ó ṣàánú lọ́dọ̀ ẹnìkankan, à ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ń ṣàánú wa. Kó lè mọ́ ti tẹ́ a lọ́rùn, torí kò sí nǹkan tí tẹ́ ọmọnìyàn lọ́rùn, bóun ni ó ṣe á tẹ́ a nǹkan ẹyọ kan tí ó tẹ́ wa lọ́rùn, òun náà ní kú. Nígbà téèyàn bá tó kú ni ó tó sinmi lẹ́yìn ayé. Nígbà téèyàn bá tó kú nìtẹ́lọ́rùn tó dé. Bí ó bá sí àánú Ọlọ́run tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan ti fún pinpinpin mọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n àánú Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ọba ò fìgbà kankan kánlẹ̀, bóyá yóò dáwọn àsìkò kan pé ọyá kò sáànú mi mọ́ lórílẹ̀ láyé, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Àánú Ọlọ́run la wá ń lò lásìkò tá a wá wà yìí. Nígbà tí gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n ṣàánú, tí wọ́n ti káàánú wọn lẹ̀, kò ṣàánú kankan lọ́dọ̀ ẹnì kankan lẹ́yìn àánú ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run o, àfọláàánú rẹ̀ tí ọ̀kan lẹ̀ nígbà kan rí, àfi bíọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run fàánù rẹ̀, Ọlọ́run fi gbà wá Ọlọ́run o. Ọlọ́run fàánù rẹ̀, Ọlọ́run fi gbà wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdẹ̀kùn, ìrọ̀rùn, àánú, ìwọ ló ní Ọlọ́run o, mọ́sà ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí, ẹ̀ mọ́ bá ní sáámi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rí rọrùn, tọ́lá àwọn kan ń bẹ ìrọ̀rùn Ọlọ́run ó jókòó digbí sọ́dọ̀ tiwọn ni, wọ́n jẹ wọ́n mu, wàláì kò sí wàhálà pẹ̀lú ẹ̀. Àwọn kan sì ń bẹ nínú òfin ọ̀la, nínú wàhálà, ibẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tìbẹnu ìdààmú. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti ṣe tí ń nírọ̀rùn tẹ́yìn náà ń wò mí náà, Ọlọ́run dákun má fara ní ẹ̀yin náà Ọlọ́run o. Ẹni ara bá ní Allahu Akbar.
Ẹni ara bá ní rí, tó bá rí ẹni tí ara bá ní, ẹni ebi bá pa, tó bá rí ẹni tó yẹ pé ó yó, ó bá rí ẹni tẹ́bi bá pa, yó ṣàánú ẹ̀. Tó bá rí èèyàn tí ebi bá pa, tí wọn náà lè ti fíìlì ẹ̀rí kọ́lọ́hún ó tó sẹ̀ mọ́ ṣàánú tiẹ̀ náà, bọ́ ọ bá rí ẹni tí ebi ń pa, wàláhì ó ṣàánú ẹ̀. Ọlọ́run o, àmọ̀fọ́lá dédé àsìkò yìí, àmọ̀fi bẹ́ẹ̀ ọ́ fórílẹ̀-èdè Nàìjíríà wa lápapọ̀, ọlọ́mọṣà ṣàánú wa, síjú àánú rẹ̀ wò wá. A lè ṣe nǹkan kan lẹ́yìn ìwọ Ọlọ́run, wàláì a lè dá nǹkan kan ṣe àfi tí wọ́n Ọlọ́run wa bá ṣe fún wa. Ọlọ́run, àmọ̀fọ́lá dédé àsìkò àmọ̀fi bẹ́ẹ̀ ọ́ fọ́rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run fara dẹ̀wọ́ Ọlọ́run. Àná ni mò ń gbọ́, wọn ní wọ́n ní dọ́là ti wálẹ̀. Mo ní kí wàá lọ́wọ́ ṣẹlẹ̀? Ṣé ráìsì ti dínwó ni? Ṣé sìmẹ́ǹtì ti dínwó ni? Wọ́n ní dọ́là wálẹ̀, ó ti wá dúró sójú kan báyìí. Mo ní Nàìjíríà ìbọn kan bẹ̀rẹ̀ náà ní gbogbo ẹ̀kan dàrú lọ. Wọ́n ní wọ́n Ọlọ́run wọ́n sá ṣàánú wa o. Bí wọ́n bá ti wá já ₦2,000 nísìn ní nǹkan tí wọ́n gbé times four lé lórí, bóyá nǹkan tí wọ́n rà ní bíi ₦50 tẹ́lẹ̀, wọ́n wá dọ́bù rẹ̀, wọ́n sọ di bíi ₦2,000, wọ́n wá já ₦500. Àwọn ọmọ Nàìjíríà, ibi tí yàbọ̀n múlẹ̀ dé, nǹkan ti ń dínwó. Kí ni ń dínwó? Wọ́n ta nǹkan ₦500, wọ́n á gbé lọ sórí 2,000, wọ́n á dé ₦500 nù 2,000 yẹn, ọwọ́ á ní ó ti dínwó, kò dín nǹkan kan. Ọlọ́run o, Afọlá adéjì àsìkò àmọ̀ fi bẹ̀ ọ́ lórí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run mọ́sà ṣàánú wa. Wọlá ìyá àpọ́nlé ta fún anabi wa Muhammad kásẹ̀bí akìlá haúlà wàlà kùwátà illa billah. Ẹ̀yin olùgbọ́ mi tẹ́ ń gbọ́ mi, àtẹ̀yìn tẹ́ ń wò mí, ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a lè ṣe àmọ́ bara wa sọ lẹ́ni ọjọ́ Jímọ̀ tá a pe àkọ́rí ẹ̀ ní ìpè Ọlọ́run. Ìpè Ọlọ́run ojoojúmọ́ ní lọ. Ẹ dákun, ọjọ́ wo la jí lójúmọ́ kan tá a ní ìpè Ọlọ́run? Ṣé bára Nàìjíríà ẹ̀yin lẹ́mọ̀ péyàn, ẹ pè Tinubu, bẹ́ẹ̀ pé Tinubu, ẹ pè Ṣèyí Mákindé, ẹ̀yin àwọn tẹ̀ ń pè náà, ṣé ẹ lè pe president Amẹ́ríkà nísìn? Ẹ lè pè. Ṣùgbọ́n kò sí ẹni tí ò ní pe Ọlọ́run láyé. Bọ́ ọ bá dé Amẹ́ríkà, Ọlọ́run ni wọ́n máa pè. Bọ́ ọ bá dé Russia, Ọlọ́run ni wọ́n máa pè. Kò sí ìlú tó lè dé ní in the whole world lágbàáyé, wàláì Allah, Ọlọ́run ni wọ́n máa pè. Oníkálukú ó ṣe yọ́ máa pè bó bá ṣe máa pè. Àwọn kan ní Allah Ọlọ́run ní jẹ́bẹ̀, àwọn kan ní Chineke kíní kan Allah kíní kan, wọ́n sá máa wí Ọlọ́run ọba ni òun ló lórí gbé. Ńlá fi sọ pé ẹja máa pe Ọlọ́run, ìpè Ọlọ́run ní gbogbo gbà. Wọ́n ní máa ń wà lájà wà líjà ni. Ẹni ọba lọ́sẹ̀ mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà ibìkan tí ń kànlẹ̀kùn, wàláì tí ọba kúrò ńbẹ̀, wọ́n ṣílẹ̀kùn yẹn fún un. Bẹ́ẹ̀ náà làdúà, bẹ́ẹ̀ náà ní pé Ọlọ́run. Ìwọ náà máa pe Ọlọ́run ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Má wàá jẹ́ oṣù ọ, má sọ̀rọ̀ tínú látàkánà tú mírámọ̀ tí àmọ́ ni má jákàn nínú òkè Ọlọ́run ipe bóyá ó lè ṣàánú rẹ àbí ò lè ṣe. Àánú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀ jaburata. Ìkẹ́ wà lọ́dọ̀ rẹ̀ tó jẹ́ pé àti kò ló ń kà. Ṣẹ́kì Ọlọ́run sáwá fẹ́ kà ni. Ìkẹ́ tí bí ń ṣàánú oríṣiríṣi èèyàn lágbàáyé, ó ṣàánú oníkálukú. Olówó ń bẹ Nàìjíríà, olówó ni, olówó ń bẹ l'Amẹ́ríkà, owó ni, gbogbo àgbáyé oníkálukú sì ní ọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀kẹ́ Ọlọ́run bó ṣe tóbi tó. Ìkẹ́ tẹ́ pé kéèyàn ò lè fojú dá pé bí ìkẹ́ Ọlọ́run ṣe tó rè. Ìwọ náà látàkánà tú mìíràn mọ́ tìràmà, má já kàn nínú ìkẹ́ Ọlọ́run pé bọ́yọ̀ lè ṣàánú rẹ̀. Má rọra rẹ pín, má sọ̀rọ̀ òdì síra rẹ pé kí ni mo wá wáyé fún iná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti rí ẹni tí ò ní tó padà dẹni tó ní, a sì ti rí àwọn tó ní wọ́n padà dẹni tí wọn ò ní mọ́. Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run o, ìpè Ọlọ́run tá à ń pè ọ́ ní gbogbo ìgbà Kò sẹ́ni tá a lè máa pè tó kọjá àwọn Ọlọ́run. Ebi Tinubu náà ń pè ní bàbá ò gbọ́ nǹkan kan mọ́. Etí sẹ́tì kan bàbá ò tiẹ̀ wá gbọ́ nǹkan kan mọ́. Nǹkan tó wù wọ́n, tó wù wọ́n ni wọ́n ń ṣe. Ó rí pé oníkálukú wa gbà fọlọ́run, oníkálukú wa gbà fọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó jẹ́ pé ìpè rẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti ń pè é, ẹ̀ẹ̀kan náà ni ó sì máa gbọ́. Bára Nàìjíríà pè, ẹ̀ẹ̀kan náà ni ó gbọ́. Bára Saudi pè, ẹ̀ẹ̀kan náà ni ó gbọ́. Ará Amẹ́ríkà gbé, ẹ̀ẹ̀kan náà ni ó gbọ́. Canada ńkọ́? Àwọn ẹ̀ẹ̀kan náà ni sàtì àmọ́ gbọ́ pípé oníkálukú wa. Ọba tó kọjá ẹni tá a lè fi ròyìn etí ròyìn, tá a lè fi ròyìn etí, tá a lè fi ṣòròyìn ẹ̀. Bóyá Ọlọ́run ní etí tí fi ń gbọ́ràn, irú etí bóòlù etí wọn ṣe wá tó etí tí fi ń gbọ́ gbogbo nǹkan láyé. Kò sápèjúwe fẹ́ tí pé tá a lè sọ pé bóyá etí Ọlọ́run bó ṣe rí rè. Tá a bá fẹ́ létí ni bóòlù etí ń ṣe fẹ́ tó etí téèyàn fi ń gbọ́ nǹkan kan, ní téèyàn bá wí gbogbo àgbáyé lẹ́ẹ̀kan náà. Ìpè Ọlọ́run tá a fi máa tara wá jí lọ sójú ọ̀nà tọlọ́run àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà tún rè o. Ọlọ́run ò fẹ́ kí ẹnìkankan nínú wa ká sórí ibú. Ọlọ́run ò dẹ̀ fẹ́ ká ka àdánwò lọ́dọ̀ wọn Ọlọ́run. Èyí tá a máa fi ṣe ìtanijí fúnra wa, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àmọ́ kíra wa, àmọ́ kú ọdún Rọmọdánà, àmọ́ bẹ̀rẹ̀ Rọmọdánà náà nísìnyí náà bí ijọ́ mélòó kan, ọmọ iye tó ti dà lẹ́nìí. Ayé ń sáré, ayé ń sáré, wàláì, on speed. Báyé ṣe ń sáré òun, wàláì, àwọn èèyàn inú rẹ̀ náà ń họ. Gbogbo ẹni tó parí àwẹ̀ tiẹ̀ lọ́dún yìí tí ò ní sèmí mọ́, òun náà wà. Ṣé wọ́n wá sọ wà ń bẹ̀? Sẹ́mi náà wà ń bẹ̀ ni? Ta ló wá mọ̀nù wa? Orí nǹkan, ayé ń kó rọ́ṣìn ìgàràgàrà, bẹ́ẹ̀ ni wọ́n náà ń rọ́ṣì ara ẹ̀. Gbogbo àwa mùsùlùmí, àmọ̀kíra wa, a kú oríire Rọ̀mọ̀dánà ìmọ̀ tó ń parí lọ yìí. Ọlọ́run fẹ́ ká jèrè nínú oṣù tá a wà yìí. Ó tún wá ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Ó tún ṣàlàyé nǹkan kan fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé sọ fáwọn ìjọ yìí lẹ́nu wọn bá bẹ́ńbẹ́lẹ́ ibi tó kù sí, bílẹ̀ bá súlé ní Ramadan ó di 19. Allahu Akbar. Èyí tó túmọ̀ sí pé ǹjẹ́ ò la bẹ̀rẹ̀ ná, ẹ wo ibi tó ń ka rẹ̀ dé dúró. Látọ̀lá lọ, àwa bọ́ sínú òru kan tọ́lọ́run bá ṣèròyìn rẹ̀ fún Ànábì wa Muhammad. Òru wo náà ni? Laylatul Qadr. Gbẹnu tán, òru abíyì tọ́lọ́ ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ìrẹ́ ànábì, àà, Ramadan yìí ò gbọ́dọ̀ báyàn láyé kọ́ lọ bẹ́ẹ̀ kọ́ lọ mọ́ yẹn lọ́wọ́ o. Gbogbo ọtọ́ gbà wẹ̀rẹ́, Ọlọ́run tó wá fẹ́ fún ọ ní bonus. Ara bonus Ọlọ́run kan ní Laylatul Qadri wà. Ọlọ́run wá ṣe òru yẹn, Ọlọ́run ṣe ní point fún gbogbo ẹ̀yin olùgbàwẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ sàárì àtẹ̀yin tẹ́ ń ṣe náfìlà lóru. Ọlọ́ni a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, inna anzalnahu fi laylatul qadr, wa ma adraka ma Laylatul qadr, Laylatul shahr tanazzalul malaikatu waruhu fiha bi'idhni rabbihim min kulli amrin, salamun hiya hatta matla'il fajr. Sadaqallahu mawlana al-azim. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ní ṣàlàyé fún àjọ rẹ̀ yìí o. Inna ansalnahu fi laylatul qadri.
Ọlọ́run nílẹ̀ ànábì Jíbìlù sọ fún ànábì pé inna anzalinahu fi laylatil qadr. Ipe àwọn Ọlọ́run, ta ní jẹ́ àwa, ta ní jẹ́ èmi ni, ta ní jẹ́ àwa ni? Wàláì, ó kọ́ Ọlọ́run ní méjèèjì. Ọlọ́run ní jẹ́ èmi ni, ní jẹ́ àwa ni. Bí wèrè kan tí ò ní làákàyè ó ní àwa ni, wèrè ó ti mú kíní burúkú rẹ̀ tí máa ń mú orí rẹ̀ ti dàrú. Ta ni wọ́ nígbà tó o bá pe rẹ̀ ní àwa ni? Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní rẹ̀ ànábì Jíbírìlù sọ fún ànábì pé inna ansalinahu fi laylatil qadri, sọ pé dájú àwọ Ọlọ́run àwa la sọ kalẹ̀ lóru Laylatul Qadri. Inna ansalinahu fi laylatil qadri, àwa la sọ kalẹ̀. Kí la sọ kalẹ̀? Ibẹ̀ yẹn Àlùkùránì ló dúró fún. Ọlọ́ni àwọ Ọlọ́run la sọ Àlùkùránì kalẹ̀ fún ànábì wa Muhammad lóru abiyì. A sọ Kùránì kalẹ̀ fún ọ Muhammad lóru abiyì. Ọjọ́ tá a fi tájẹ́tì tá a sọ Àlùkùránì kalẹ̀ fún ọ ìní ọjọ́ tí mò ń ròyìn rẹ̀ yìí, tí mò ń sọ, tí mò ń rán Jíbírìlù sí wọ Muhammad kó sọ fún ọ pé inna ansalina u fi laylatil qadr, àwọ Ọlọ́run àwa la sọ kalẹ̀ lóru abiyì. Òní kí la sọ kalẹ̀? Àlùkùránì. Ọlọ́run tó wá sọ fún ànábì wa Muhammad, tó sọ fún wa ma adraka ma laylatul qadri. Ìdí ànábì, ṣé wọn ò fi mẹ́ni? Wọn ò fi mẹ́ ma laylatul qadri kí pé kí ni wọ́n ń pè ní pàtàkì òru abiyì gangan yìí? Kí ni wọ́n ń pè lóru abiyì? Laylatul Qadri. Ọlọ́run tó wá ní bí wọn bá fi mọ ìwọ Muhammad, ìbí Ọlọ́run tó wá fi wá mọ̀ pé Laylatul Qadri ntí wọ́n ń pè lóru abiyì, khairun min alifi shari, olólóore ju 1000 ọdún tí Sàmúhùnù Gásíyù tó fi jagun lọ. Ọ̀rọ̀ pọ̀ mbẹ̀. Ẹ̀rọ Ọlọ́run kan tí wọ́n pè ní Sàmúhùnù Gásíyù, ara ẹrú Ọlọ́run ọba ní tó yẹ pé ó jagun sójú ọ̀nà tọlọ́run fún 1000 ọdún tó fi jagun sójú ọ̀nà tọlọ́run. Oore tó wà nídìí ẹ̀ ń ṣẹ́gun, ń jagun, sì ń ṣẹ́gun. Ọlọ́run ní òru tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ní tí mò ń pè lóru àbí yìí, ó lóore ju 1000 ọdún tí sí Sàmúnù Gàsíyù tó fi jagun lọ. Lára àpẹẹrẹ tí ń bẹ fún òru náà, tànà nulimala ìkàtúwọ̀rú fìyà. Ọlọ́run, ẹ wo tẹ́kírímù tí Ọlọ́run fi ń gbé títóbi fún oṣù ẹyọ kan yẹn. Ọjọ́ kan nínú ọjọ́ 10 ta tí ó kù tí Rọ́mọdánì ó fi parí, Ọlọ́run wa ní ọjọ́ kan nínú rẹ̀ ní à ń pè ní òru abiyì yẹn. Tó o bá ti tájẹ́ tọ́lọ́mbá wa ti wá ṣe é, tó o bá tájẹ́ ti òru abiyì yẹn, tànà sanulimala ikatu, ọmọ tí máa ṣẹlẹ̀ nínú ọ̀kan nínú òru yẹn, òun náà ni pé tànà sanulimala ikatu, gbogbo àwọn màláíkà èmi Ọlọ́run pátápátá, tànà sanuli, gbogbo wọn wọ́n sọ̀kalẹ̀ sórílẹ̀ ayé. Tànà sanuli màláíkàtù, Ọlọ́run ní gbogbo àwọn màláíkà kò ní sẹ́kẹ̀ nìkankan nínú wọn tí wọ́n wà ní sámà, wọ́n wàá sọ̀kalẹ̀ sórílẹ̀ láyé. Ọlọ́run nípa bàbá tó tún wá lágbára wàrú fìyà, ọ̀gá àwọn màláíkà, ọ̀gá àwọn màláíkà tó jẹ́ pé òun náà ni òun làkọ́kọ́, òun náà ní Jíbírílù. Ọlọ́run ní yóò tún wá sọ̀kalẹ̀. Òun náà bó ṣe jẹ́ màláíkà tóun tó jẹ́ tóun, òun náà sọ̀kalẹ̀. Ọlọ́run ní màláíkà Jíbírílù náà tún sọ̀kalẹ̀, wàrú fìyà, òun náà sọ̀kalẹ̀ ìdíni rọ́bì yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, pé Ọlọ́run ọba ló fi lẹ̀ pé ìwọ náà ọ̀yá, ìwọ náà sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn màláíkà. Bí ìdíni rọ́bì yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àwọn tọ́lọ́run fún wọn. Kí ni wọ́n wàá máa ṣe? Sàlámù ní ìyá àtàmọ́tìlá ìlẹ́fàjìr. Ibi tí nǹkan wà nìyẹn o. Wọ́n ní wọ́n wàá máa ṣe ìkẹ́. Ọlọ́run ní wọ́n máa ṣèkẹ́ àti ìgẹ̀, wọ́n máa ṣe ọ̀là lórí yín àtàmọ́tìlá ìlẹ́fàjìr títí àlùfájàrí ó fi yọ. Ńgbà tá àlùfájàrí bá tó yọ ni wọ́n tó padà lọ sí sánmà Ọlọ́run. Alásùnbọ̀ jí ìwọ náà ọ̀ya tájẹ́tì mẹ́. Ọ̀rọ̀ wa pọ̀ ní díẹ̀.
Wọ́n ní Rọ̀mọ̀dánà bá ti kù 10, ànábì ní láti Rọ̀mọ̀dánà kù 10 yẹn láti máa wọ ọjọ́ kan nínú òru abíyín, láti Rọ̀mọ̀dánà kù 10 látọ̀la ní láti bẹ̀rẹ̀ tajud. Wọn náà ya mọ́ sùn mọ́ gbogbo tí wọn náà ń lé kiri, kò sẹ́ni ó lè fún ọ tó kọjá Ọlọ́run. Ìwọ náà má bò òru rẹ sùn, bọ́ bá ti fi gbogbo òru tó kù sùn, 10 èyí tó kù tá a máa bọ́nu rẹ̀ lọ́la yìí náà, ìwọ náà tájẹ́tì ń tọ́lọ́run sọ mẹ́. Kò sí, kò sọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ fún wa tó jẹ́ rọ́rí. Ọlọ́run ní inú òru abiyì yẹn, tẹ́ ẹ bá tájẹ́tì ẹ̀ ọjọ́ kan, tẹ́ ẹ bá wá sálábà pàdé sàlámù ìyà, tẹ́ ẹ pàdé àwọn màláíkà èmi Ọlọ́run, tẹ́ ẹ pàdé Jíbírìlù tó bá yín lórí ibi tẹ́ ẹ ti ń ṣàdúà, wàláì wọ́n máa ṣèké àtọ́là, wọ́n wàá máa sálámà wọn tẹ́ sálámù ìyá àtàmàtìlẹ̀ sálámù ìyá wọ́n wàá máa ṣe ìké àti ọ̀là lórí gbogbo ẹ̀yin tí wọ́n bá pa á. Wàláì ntọ́ lónìí o, tí wọ́n bá ti bọ́ lórí ibi tó ti ń bẹ lọ́hùn, má jẹ́ wọ́n bọ́ mi tí ò dáa. Ẹlòmíì ayé rẹ̀ ò da, ayé rẹ̀ ò da, kò yóò àwọn ẹ kíní kan lọ́ọ́ da ayé ẹnìkan kọ́ da ayé ẹrú, wọ́ lọ́ọ́ da ayé ara ẹrú. Ibi nǹkan bú ni wọ́n ti padà làwọn Jíbírìlù gbogbo àwọn màláíkà tí wọ́n sọ̀kalẹ̀ yìí, ibi nǹkan bú kú ni wọ́n ti bọ́. Mọ́sálàwẹ̀ ń bẹ́ ń ta yìí, ẹlòmíì orí rẹ̀ dàrú kọjá go, ntí Ọlọ́run tó ní ká má ṣe náà yóò tún máa ṣe, bí ṣe mutí náà ni ó máa ṣe sì náà. Ìyàwó ìyàwó ni ó tún kì mọ́lẹ̀ nínú Rọ̀mọ̀dánà yìí náà. Ọlọ́run á sọ fún Ànábì wa Muhammad pé nínú òru abiyì tá ń pè ní Lailatul Qadri yẹn, lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá ti kù 10 tí ó fi parí, ń láti máa wá, á ti wá láwẹ̀ kù 10 ìyẹn ní 20, táwẹ̀ bá ti dogún lọ́la, iná láti bẹ̀rẹ̀ nínú òru 20 yẹn láti bẹ̀rẹ̀ sí máa wá títí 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 Ramadan ó fi parí. Nínú ọjọ́ 10 tó kù táwẹ̀ ó fi parí yẹn, ibẹ̀ ẹgbẹ́ yọkan yẹn wà. Ẹlọ́run Ọlọ́run àmọ̀fọ́lá dédé àsìkò àmọ̀fi bí ọ́ Ọlọ́run fi àṣẹ kòńgẹ́ òru abiyì ẹ̀já ní amínà. Má wàá sá amínà lásán, ó gbìyànjú ló fi rí nǹkan náà. Ọ̀rọ̀ pọ̀ nídìí nínú tó wà nínú òru abiyì yẹn, ọ̀rọ̀ pọ̀. Sọ̀rọ̀ Sàmúnù Gàsíyù la fẹ́ tẹnubọ̀ ni la fẹ́ sọ, wàláì tá bá a bá ń sọ láàrin bíi ọ̀sẹ̀ kan, wàláì àti ìrìsọ tán. Ara oore tó wà nínú Rọ̀mọ̀dánà nìyẹn fún gbogbo àwa tá a jẹ́ olùgbàwẹ̀. Ọ̀nà wo lágbà láfi rí èrè ń jẹ́ tá a gbàwẹ̀ tán tí gbèsè ayé wọ́n fi máa da? Òun náà ni ká tájẹ́ ti òru Lailatul Qadri wa, ká ṣe bá nàbì ṣe ni ká ṣe. Gbólóhùn wo náà la máa wí nínú àsìkò náà? Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anni. Ọlọ́run o, bó ṣe máa ń tọ́ máa wí, wọ́n ní ànábì nífẹ̀ẹ́ sí gbólóhùn ní láti máa wí pé Allahumma, Ọlọ́run, innaka afuwu, ọba aláforíjì ni o, tuhibbul afwa, ó sì nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ kó o máa forí jìyàn. Ọlọ́run ò fàáfàá ní Ọlọ́run forí jìn wá gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tá a kó lórí ẹnìkankan, tiẹ̀ ń bẹ̀, tèmi ń bẹ̀ ń bẹ̀. Ọ̀nà wo ló ń gbà ló fi ń ṣe lọ́hùn? Ìwọ owó tiẹ̀ tẹni ẹlẹ́ni ló ń wò, ọ̀daràn níwọ náà. Ọ̀nà tẹ́lẹ̀ mi ń dá ṣé báwọn èèyàn kan ní ń pààyàn, wọ́n dẹ̀ jíyàn gbé, kò dẹ̀ síbẹ̀rù Ọlọ́run lára pé ẹlẹ́mìí bí kan, wọ́n dẹ̀ sọ èèyàn di adìẹ, kéèyàn fẹ́ padìẹ gan, ọ́ pàbí tẹ́kíwà láì pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni wọ́n wàá mú odidi èèyàn. Ah, Allahu Akbar! Ebi kan ní wàá di wọ́n ń pààyàn, wọ́n ń ta ọwọ́, wọ́n ń ta ẹsẹ̀, wàláì wọ́n wàá mí kan báyìí o, ọlọ́mọdé àbọ̀wọ́. Àwọn eléyìí náà wọ́n ní sìn, àwọn náà sì máa pariwo, wọ́n ní ah, ní Nàìjíríà ọ̀dà o, wọ́n ní ah, Tinubu nǹkan. Ẹ dákun, ṣé Tinubu náà ló ní wọ́n máa pààyàn ni? Ah, Allah Akbar! Ìlànà bí ni ẹ máa tọrọ dáríjìn ó lọ́lá ní fi máa sọ gbólóhùn yẹn pé Allahumma innaka al-afuwwu tuhibbul afwa Fa'fu anni. Ọlọ́run o, aláforíjì ni ẹ, ọdẹ nífẹ̀ẹ́ kọ́ ọ máa foríjì yàn, kọ́ ọ ṣàforíjì fún yàn. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì wa, Ọlọ́run àtúbà, foríjì wa Ọlọ́run àtúbà, foríjì wa Ọlọ́run àtúbà. Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a mọ̀ pó tóbi, àtẹ̀yí tí a ṣẹ̀ tí a mọ̀ pó kéré, ẹ̀ṣẹ̀ ò kéré níwájú sàtíà. Foríjì wọ Ọlọ́run àtúbà. Ìwọ náà yà túbà, kọ́ ọ má rò pé wàhálà ẹnìkan ọrùn tiẹ̀ náà ni ọ wà. Gbogbo wa là ń pariwo ìjọba ni, ìjọba ni. Ọ̀nà tó ń ká ìjọba ń dáná tiẹ̀, bí ṣe ń dáná tiẹ̀, ó lóun ò ní kówó òlu jẹ, wọ́n sì ń jẹ́wọ́, ó sì ń kówó òlu jẹ. Sọmọ kọ́nà kan nu. Ìwọ náà aráàlú jẹ́ ń kówó rẹ náà, ọ̀nà kan náà. Gbogbo nǹkan burúkú pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn olè tí wọ́n lọ́fíìsì wọ́n tó wà láyé. Nǹkan tí ń ṣe Nàìjíríà bọ̀ láti ìpìlẹ̀ ayé tí Nàìjíríà ti gba òmìnira ni. Òwò jẹ́ tí wọ́n ti ń jiyàn gbé, tí wọ́n ti ń jiyàn gbé tá a mọ̀ nǹkan kan. Alhaji Sikiru Ayinde Barrister, Ọlọ́run bá ní foríjì wọn Ọlọ́run. Wọ́n kọrin kan láyé gbà kan, wọ́n kọ́, wọ́n ní wọ́n ń pe wèrè ní wèrè ní ọ̀nfàpẹ́ ewúrẹ́ jiyàn, wọ́n ń pe wèrè ní wèrè ní ó fi tan àgùntàn jẹ́ka, wọ́n ń pe wèrè ní wèrè ní ọ̀ngùn ọmọ ènìyàn lọ́sàn-án, ọ̀ngùn ọmọ èèyàn lóru, ṣùgbọ́n kò yá àwọn èèyàn. Bàbá wa lù sí gangan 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 ni wọ́n bá mú kíní bàtà tàkàlùbí wọn, wọ́n kọnu rèé pé Barrister dẹ̀ rí àṣírí pé sísítẹ́ẹ̀mù tàbí ń jìyàn gbé wèrè ní wèrè ní ìní wọn pe ẹlòmíì yóò dẹ̀ pretend bí wèrè. Òwò jẹ́ yẹn tí ẹ ti ń jìyàn gbé, ọ̀nà ti pẹ́ tí ẹ ti ń gbé yẹn. Ìṣẹ̀ṣẹ̀ wa ń yé wa ní ìsìn pé àṣọ orin tí Barrister kó gbà yẹn, àṣé àjàsí pàrọ̀ yẹn ni sísítẹ́ẹ̀mù táwọn fi ń gbé yẹn ni pé wọ́n ń pe wèrè ní wèrè ní ọ̀n fàpẹ́ ewúrẹ́ jiyàn. Àwọn wèrè kan nu. Àwọn wèrè ẹlẹ́ẹ̀kejì ń làwọn tí wọ́n ń fowó pamọ́, àwọn báńkì. Báńkì orílẹ̀-èdè Nàìjíríà ó lè níyẹn o, ẹ̀ ní lọ láì mọ́ jìyà Ọlọ́run. Àwọn èèyàn wá fi àmọ́ náà Ọlọ́run sí i lọ́dọ̀, ẹ bá ń fowó ìpamọ́ kí n mọ́ nànà kúnà. Wọ́n sì mú owó ẹlòmíì, wọ́n lè ń já. Wọ́n mú owó mi kan jò ní wọn ni wọ́n dẹ́bìtì ẹ̀. Wọ́n ní after 7 working days abẹ́fẹ́ èyí ń dàbí irú o. Last card tó kù lọ́wọ́ mi nu, ẹ ṣe wá ní 7 working days. Kí ni ibi tá a ti owó yẹn sí? Ẹ dákun, ẹ dànù ni. Ṣebí téèyàn bá ti wá béèrè fún mọ́, ẹ wàá sọ di ogún tí àràmù lẹ́ ń jẹ yẹn, ẹ ní lọ láì jìyà Ọlọ́run gbogbo yín. Nígbà kan wà ní sísítẹ́ẹ̀mù kíní yẹn ò ní sàìdé sọ fún mi, wọ́n wà mówó lówó. Ẹnìkan sọ fún mi, ó ní ó tiẹ̀ tí wàá sóhun, ó ní 1,000 yẹn máa já lórí òun. Ó ní so tó wọ́n bá ní kóun fi wọ mọ́tò kóun wá complain láti bẹ̀. Ó ní mọ́tò bíi ₦2,000, ẹ̀dá kan yóò wá complain lórí 1,000, kò bá ní lọ́mọ́. Ó ní àwọn ọ̀nà Ọlọ́run wọ́n wá. Ó ní bí ẹ ṣe ń jà nìyẹn, bí ẹ ṣe wá ń jà lórí oníkálukú náà nù, ẹ jà 5 5 naira, 2 2 naira lórí àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run gbogbo ẹ̀yin olè, ẹ̀yin olè tẹ lọ́fíìsì àbọ̀ òrí báńkì olè ìlú òyìnbó ò lè dẹ́rù ẹ̀wò bó ní ₦1 rẹ tẹnìkan ṣe wá lọ́mọ tiẹ̀ ọjàwó. Àwọn èèyàn wá pọ̀ ní Nàìjíríà, àwọn ọ̀daràn kan nìyẹn. Sẹ́nu Tinubu náà tún ló tún wà báńkì yẹn náà. Tinubu ló ní wọ́n máa jáwọ́ wọn àbí wọ́n lọ kówó wọn lọ. Ibà kan ni ó wà nídìí ẹ̀ tí wọ́n máa pín. Gbogbo yín ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí ọjọ́ tẹ́ ẹ fi ibi tẹ́ ẹ wà yẹn lẹ̀, túláàsì ẹ fi ilẹ̀ ni. Bọ́ wà ń pósìtì kan, bọ́ wà ní agbára kan nísìnyí náà, ó ṣera rẹ ní fúgbà kan ní, fúgbà kan ní ìgbà lọ wà ń pósìtì kan ní ìsìn náà. Nígbà tí ọ wà ń bẹ̀ nìyẹn, bọ́ọ̀ bá ti sí mbẹ̀ mọ́, bí sílẹ̀ ẹ bá change ní ìsìn, wọ́n ó change ẹ̀ náà, wọ́n pààrọ̀ ẹ̀, ó dẹni ànánu. Ọlọ́run o, àmọ̀fọ́lá dédé àsìkò àmọ̀fi bí ọ́ ntí trẹ́ǹtì àbí nǹkan níta lásìkò tá a wà yìí, òun náà ní Lailatul Qadri, òun náà ní òru abiyì tọ́lọ́run ròyìn fún ànábì wa Muhammad. Gbogbo àwa mùsùlùmí, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pátápátá, gbogbo ẹ̀yin olùgbọ́ wa tẹ̀ ń wò wá, àdúrà ti bẹ̀rẹ̀, àdúrà tí ó tún lékún sí níta àti ń ṣe bẹ̀ níbẹ̀rẹ̀ Rọmọdánà wá tó lékún àdúrà rẹ láti ọ̀la lọ. Ààwẹ̀ kù 10, máa wálẹ̀ Lailatul Qadri tiẹ̀ náà, máa tájẹ́tì ọjọ́ kan Nínú ọjọ́ yẹn pé ah, ìwọ Ọlọ́run, èmi náà ṣalábàápàdé Lailatul Qadri. Tó o bá wá fi ṣalábàápàdé rẹ̀, ìwọ béèrè nǹkan níwájú Ọlọ́run. Wàláì súnmọ́bẹ̀ láì, wàláì tàláì súnmọ́bẹ̀ láì lẹ̀dí ilá ìlà ìlà wà. Tó o bá ṣalábàápàdé ọjọ́ kan nínú òru yẹn, wàláì, gbogbo tó o bá wí fọlọ́run lọ́lọ́run ó gbọ́. Gbogbo àdúrà tó o bá ṣe ńlọlọ́run ó fi òǹtẹ̀ lù. Ìwọ má sùn nínú ọjọ́ yẹn, 10 days tó kù yẹn, ìwọ fi bẹ lọ́hùn kọ́ wá wò bóyá lọ́hùn ó ṣe nǹkan mu àbí ò ní ṣe. Àfọládé díẹ̀ sùkúl àmàfẹ́ bẹ́ẹ̀ ọ́ òru Lailatul Qadri tí a mọ̀ wẹ́kọ̀mù ẹ̀ látọ̀la lọ. Ọlọ́run dákun, mọ́sá jẹ́ ká ṣe alábàápàdé rẹ̀ pẹ̀lú ọ̀run Ọlọ́run. Ọlọ́run kó fi àṣẹ kòńgé oríire wọlé akarama anabi wa Mahama. Èmi ọmọ yín Abdul Mumin, ìmáàmù Pẹ́bọrẹ́. Èyí tá a ṣe láàyè wa, àwa máa ṣe ní àwẹ̀ kù 27. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Àwọn kan ṣe ní okù 10, àwọn kan bẹ̀rẹ̀ díẹ̀ okù 9. Bí wọ́n ó ṣe ṣe lọ náà nìyẹn. Yóò ṣá jẹ́ pé ọjọ́ kan nínú ọjọ́ ni tiwa láàyè wa ní mọ́ṣáláṣí wa táwa náà ṣe á ṣe ní àwẹ̀ di 27 on the 6/4/2023, Sátidé tọ́tẹ̀lé Sátidé tí ń bọ̀ yìí, iná làwa náà ó bẹ lọ́hùn, á ṣàdúrà látàlẹ́ mọ́júmọ́. Àwa náà ní bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nù. Wàláì, àdẹ̀mọ́ rọ́pẹ́ ìdùnnú du èyí tá a ṣe lọ́dún tó lọ, adúpẹ́. Tọdún iná la tún fẹ́ bẹ lọ́hùn ọba lé lórí iná. Ìwọ náà darapọ̀ mọ́ gbogbo àwọn tí wọ́n ń bẹ lọ́hùn. Ìdí tá a fi máa ń ṣàdúrà lápapọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni ó lọ sùn. Oorun nǹkan ńlá ni, kò ṣeé yàn jẹ. Yóò ní tájẹ́tì pé ah, èmi náà ò ní sùn, ṣùgbọ́n ńgbà tó bá dé ńkọ́? Ìdí nu tí wọ́n fi máa ń ṣàkójọ àdúrà. Ńgbà tó bá rí gbogbo àwọn èèyàn tẹ́ pọ̀ lọ́tọ̀ sáà tẹ́ ń láìláì láìláì tẹ́ ń kọ́ kò sáfọ̀mọ́ fọlọ́hún, tí wọ́n náà ríbi tẹ́rọ ti wà, òun ọ̀dà lójú tiẹ̀ náà. Ọlọ́run o, gbogbo àyèkáyè tí wọ́n ti ṣe ìbẹ́ lọ́hùn lóru Lailatul Qadri yìí náà, Ọlọ́run dákun, mọ́ṣáfíà ṣe kòńgẹ́ oríire. Ọlọ́run ṣíjú àánú rẹ̀ wò wá. Ọlọ́run gbá àánú Ọlọ́run dé sẹ́ni kọ̀ọ̀kan wa. Òru abiyì tá a mọ bọ́ọ̀nù ẹ̀ látọ̀ lálọ́ ẹ̀ tá a mọ ṣe àwárí ẹ̀, Ọlọ́run dákun, Ọlọ́run kò fi àsìkò ń gẹ iléeṣẹ́ wa ń rà yín. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run, gbogbo àwọn ọlọ́wọ́ bọ́ọ̀tì tí wọ́n ń tẹ̀ wá tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ́ rí wa wò, Ọlọ́run dákun, mọ́ṣá bá ṣàánú wọn. Ọ̀gá iléeṣẹ́ wa ń rà yín, Ọlọ́run o, àmọ̀fọ́lá dédé àsìkò àmọ̀fi bẹ́ lọ́hùn wọ́rọ̀fọ́ anáwó máa ń ká àlíyà àgbéga àgbéga. Ọlọ́run, Ọlọ́run dákun, mọ́ṣá bá ní gbé yín ga. Ọlọ́run ọba tó gbé yín ga, Ọlọ́run má fà yín wálé. Ọlọ́run wọlá karama anabi wa Muhammad. Mo fọlá àti yín náà mo fi bẹ́ lọ́hùn. Èmi ẹrú rẹ, èmi ọmọ yín Abdul Mumin, ìmáàmù Pẹ̀bọrẹ́, Ọlọ́run dákun mọ́ṣá ṣàánú èmi náà. Ọlọ́run wọlá àti yín, Ọlọ́run ṣàánú èmi. Wọlá àtẹ̀mí náà, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà. Wọlá karama anabi wa Muhammad. Subhana rabbika rabbil isati amma yasifuna wasalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.